Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Anambra ti pé kò sí wúrà kankan ní ìpínlẹ̀ náà. Àgbà amòfin Fẹ́mi Fálànà ti pé òun ti ṣetán báyìí láti re ilé ẹjọ́ lórí ìdájọ́ kan ìtọ́gbélẹ̀ lórí ẹni tí ó jẹ́ lọ́ọ̀yà kan ní ìpínlẹ̀ náà. Bákan náà, àwọn tí ń ṣe ààrẹ pátápátá fún àwùjọ ASUU ti pé àwọn tí ó jẹ́ ifáfitì ti ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí ni wọ́n jẹ́ pé wọn kò mọ̀ṣẹ́. Bákan náà, nínú ìròyìn míì, ẹni tí ń ṣe Primate Ayọ̀délé ti sọ àsọtẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe kí nǹkan tún wọ́n gógó sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ìròyìn míì tún ṣe àfihàn ara rẹ̀ wípé lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, àwọn ilé ẹ̀kọ́ lẹ́yìn tó tó 100 ó lé níye díẹ̀ síwájú ni ó jẹ́ wípé wọ́n sì wà ní títìpa báyìí ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà sì rèé, àwọn agbébọn ni wọ́n ti ṣàdédé sọná sí àwọn ilé tó ń ti ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Imo. Nínú ìròyìn míì, àwọn agbébọn ni wọ́n ti ya wọ oko àwọn Fúlàní báyìí níbi tí wọ́n ti pa màálù èyí tó lé ní 21 níye. Ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé wàhálà tó ń ti ìdààmú àti lọ́gbọ̀lọ́gbọ̀ bẹ́ sílẹ̀ o ní ìpínlẹ̀ Àbújá níbi tí ilé alájà mẹ́ta kan ti wó lu àwọn èèyàn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àrígbọ́ wípé ilé ẹjọ́ èyí tó ń bẹ ní United States of America ti sọ wípé ọjọ́ tí àwọn fi sílẹ̀ pé àwọn yóò dá ẹjọ́ fún Hushpuppi gan ni àwọn yóò dá. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àjọ NFF ti fi ọjọ́ lẹ́yìn tí wọn yóò dìbò yan àwọn ẹlòmíì sínú àjọ ọ̀hún síta. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Anambra ti pé àwọn kò ní wúrà kankan lẹ́yìn táwọn kan ti ń gbépò ìyẹnu báyìí ó wà ní ìpínlẹ̀ náà o. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Imo ni wọ́n ti sọ̀rọ̀ náà, ti ìpínlẹ̀ Anambra ni ó ti sọ̀rọ̀ náà jáde báyìí wípé kò sóhunkóhun tó ní ṣe pẹ̀lú wúrà kankan ní ìpínlẹ̀ náà. Gómìnà ọ̀hún tí a mọ̀ sí Chukwuma Soludo ni ó fi ìròyìn náà léde wípé àwọn ti gbọ́ wípé àwọn nǹkan tí ń gbèròyìn kan pò yí ẹnu wípé àwọn ti rí wúrà lẹ́yìn tó tó 20 million tons ní ìpínlẹ̀ náà, lẹ́yìn tó sì tó 100 ó lé díẹ̀ níye ní ìpínlẹ̀ náà. Ó pé láéláé kò jọ pé kò sóhun tó jùmọ́ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó pé kódà àwọn kan tún sọ wípé òun lòun ti jẹ́ adarí fún àwọn gómìnà ní apá ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Ó ní pé irọ́ pátápátá ló ní ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà wípé kí àwọn èèyàn má ṣe máa gbọ́ àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó fi ọ̀rọ̀ náà hàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n kò fẹ́ fi dá ọ̀wọ̀ tó ń ti wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ náà nìyí. Bákan náà, nínú ìròyìn míì, àgbà amòfin ìyẹn Fẹ́mi Fálànà ni ó ti kọminú báyìí lórí ẹjọ́ kan léyìí tí wọ́n dá fún ẹnìkan tí a mọ̀ sí agbẹjọ́rò Ìhìnẹ̀bẹ̀ Effiong léyìí tí wọ́n fi rán lọ sí ẹ̀wọ̀n oṣù kan ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé agbẹjọ́rò ọ̀hún ni wọ́n ṣàdédé rán lọ sí ẹ̀wọ̀n ní oṣù tó kọjá yìí, ìyẹn ní ọjọ́ 27 oṣù tó kọjá, wípé ó ṣe ohun tó lòdì sí òfin tìlé ẹjọ́. Ìròyìn wá ṣe àfihàn wípé ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà ọ̀hún ló kọminú látàrí bí ilé ẹjọ́ ọ̀hún ò ṣe farabalẹ̀ gbọ́ ẹjọ́ náà dáadáa, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sọ ẹni tí ń ṣe agbẹjọ́rò ọ̀hún sí ẹ̀wọ̀n oṣù kan. Àgbẹ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, Effiong ọ̀hún ni wọ́n ti fi sílẹ̀ léyìí tó jẹ́ pé ó ti lo oṣù kan ọ̀hún pé, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Effiong ọ̀hún náà tí wọ́n ń béèrè kí ilé ẹjọ́ ọ̀hún tòun ti ń ṣe adájọ́ ilé ẹjọ́ ọ̀hún kí ó tètè yà fi fọ́nrán lóde lẹ́yìn tí wọ́n fi sọ wípé òun lòdì sí òfin, bẹ́ẹ̀ sì rí òun ṣe ohun tí ò tọ́. Nínú ìròyìn míì, àwọn ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ ASUU lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ilé ẹ̀kọ́ gíga léyìí tó wà ní ìpínlẹ̀ ti fáfitì ló ti jẹ́ wípé wọn kò ń tẹ̀lé òfin, bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn kò mọṣẹ́ dáadáa. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé yìí ni wọ́n ti kọ̀ láti máa tẹ̀lé òfin tòun ti ìlànà léyìí tí àjọ ASUU bá gbé kalẹ̀ o. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé bíi UNN, ìyẹn Bíi UI àtàwọn iléèwé míì ló jẹ́ wípé àwọn yẹn ní iléèwé ìjọba àpapọ̀ tí wọ́n sì ń tẹ̀lé ohun tí àwọn bá ń sọ káàkiri. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti fáfitì ti ìpínlẹ̀ ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí àjọ ASUU lẹ́nu, tí wọ́n sì ti kọ̀ báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ pé wọn kò kájú òṣùwọ̀n láti rí wípé wọ́n kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro. Nínú ìròyìn míì, ẹnìkan tí a mọ̀ sí Primate Ayọ̀délé ni ó ti fọ̀rọ̀ léde báyìí, tó sì sọ àsọtẹ́lẹ̀ wípé láìpẹ́ yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò wọ́n gógó sókè sí i. Ó sọ wípé ó ṣeé ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa ra nǹkan ní ọ̀wọ́n gógó. Ẹni tí Primate Ayọ̀délé ọ̀hún ni ó jẹ́ olórí fún ìjọ kan tí a mọ̀ sí INRI Evangelical Church, Spiritual Church, léyìí tí ó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí ibi tó ti ń sọ wípé pure water tí àwọn èèyàn ń rà tẹ́lẹ̀ ní ₦20, ó ṣeé ṣe kí ó di ₦50 o. Ó sì ń sọ wípé epo tí àwọn èèyàn ń rà ní ₦200, ó ṣeé ṣe kóun náà tún gógó sókè sí, kó sì di ₦250. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà ohun tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe ń ra òróró ní iye tó tó ₦5,000, ó ṣeé ṣe kó tún gógó lọ sókè sí. Ó ní gàrí náà sì máa lọ sókè sí ₦1,500. Ó pé kódà àpò báàgì sìmẹ́ǹtì náà sì máa lọ sókè sí o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé àwọn ọlọ́pàá tóun tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà gan ò ní gbẹ̀yìn nípa rírí wípé wọ́n ṣe ìyanṣẹ́lódì, bẹ́ẹ̀ sì rèé wọ́n bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Zamfara ti pé àwọn iléèwé léyìí tó tó 75 ni àwọn ò tí ì ṣí sílẹ̀ o látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí. Ìjọba ìpínlẹ̀ Zamfara ni ó ti fi ọ̀rọ̀ náà lóde wípé àwọn iléèwé kan tí àwọn sì ti pa ló sì wà ní títìpa láti ọdún tó kọjá o. Ẹni tí ń ṣe akọ̀wé fún iléeṣẹ́ léyìí tó ń rí sí ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Alhaji Kabiru Àtàyí, òun ló fọ̀rọ̀ náà léde ní àná wípé ọ̀rọ̀ ọ̀hún ni ó ti jẹ́ wípé ó sì ń kọ́ àwọn náà lóminú, tó dà sí rèé, inú àwọn náà ò dùn sí ọ̀rọ̀ náà o. Ó pé ṣùgbọ́n látàrí bí wàhálà tí wọ́n ti dààmú agbésùnmọ̀mí ṣe ń pọ̀ púpọ̀ sí ló fi jẹ́ wípé àwọn sì fi ilé ẹ̀kọ́ ọ̀hún sílẹ̀ ní títì pa ọ́. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún ní àwọn ti tì pa láti ọdún tó kọjá lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún wá jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan gbé ní ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Government Day Secondary School, tí wọ́n sì tó 85 níye. Nínú ìròyìn míì, àwọn agbébọn ni wọ́n ti ṣàdédé sọ iná sí àwọn ilé kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Imo pẹ̀lú àwọn ṣọ́ọ̀bù. Ìròyìn ti fi hàn dé báyìí pé ní àná alánà ní àwọn agbébọn kan ṣàdédé ya wọ agbègbè kan èyí tí a mọ̀ sí Izombe níjọba ìbílẹ̀ Ògùtú ní ìpínlẹ̀ Imo, níbi tó ti jẹ́ wípé àwọn tí ìròyìn ń ṣojú wọn ṣe àfihàn wípé ní dédé aago 4:30 ìrọ̀lẹ́ sí dédé aago 7:30 ìrọ̀lẹ́ ní wàhálà náà ṣẹlẹ̀ o. Wọ́n pé ní ìgbà tí wàhálà ọ̀hún yóò ṣẹlẹ̀, wọ́n pé àwọn kan ni wọ́n ṣàdédé wọ agbègbè ìlú ọ̀hún, wọ́n sì dá ọ̀wọ̀ọ̀wọ̀ náà sílẹ̀ o. Wọ́n ní agbègbè ibi tí wàhálà náà ti ṣẹlẹ̀ òun náà ní ọjà èyí tó wà ní àárín gbùngbùn ìlú ọ̀hún. Wọ́n ní Àmúrúgbẹ̀dẹ́ àti Eziama pẹ̀lú Umapa àti Ekewell ní àwọn wàhálà náà ti ṣẹlẹ̀ o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn wípé níṣe ni wọ́n rí àwọn kan léyìí tó jẹ́ pé wọ́n wọ aṣọ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n sì ya wọ ibẹ̀ pẹ̀lú mọ́tò ẹ̀ṣọ́ aláàbò bákan náà. Wọ́n ní pé ní àdèdè aago 4:30 ìrọ̀lẹ́ ni wọ́n ya wọ ìlú náà, níbi tó jẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa sọ iná sí àwọn ilé léyìí tó tó 10 níye, tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí ní máa sọ iná sí àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù káàkiri. Wọ́n ké pé àwọn tó jẹ́ adarí ìlú ọ̀hún pẹ̀lú àwọn ẹlòmíì ni wọ́n ti sá kúrò báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ ibi tí aya rẹ̀ tàbí ọmọ rẹ̀ wà báyìí o. Nínú ìròyìn míì, àwọn agbébọn ni wọ́n mà ti ya wọ inú oko àwọn Fúlàní lọ báyìí, níbi tí wọ́n ti pa ó kéré jù màálùú tó tó 21 níye. Ìròyìn ṣe àfihàn wípé ẹgbẹ́ kan tí a mọ̀ sí Miyetti Allah ni wọ́n fi ọ̀rọ̀ náà léde wípé màálù àwọn léyìí tó tó 21 níye ni wọ́n ti pa báyìí ní ìpínlẹ̀ Rivers o, ní ìgbà tí àwọn agbébọn kan ṣàdédé ya wọ ibi tí àwọn wà.
Táwọn sì ń gbé ní inú ìlú kan tí a mọ̀ sí Odogwa ní ìjọba ìbílẹ̀ Etche ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti alága wọn, ìyẹn Mohammed Abubakar, ní agbègbè náà ló sọ fún àwọn oníròyìn wípé wàhálà ọ̀hún ṣẹ̀ ọ́, tó sì jẹ́ wípé ó sì kọ wàhálà sí àwọn tínú àwọn ò sì dùn sí. Wọ́n pé ní déédéé aago 9 alẹ́ ní wàhálà ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday. Wọ́n pé màálù léyìí tó tó 21 òun ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n pé láàrin àwọn màálù ọ̀hún, wọ́n ní bíi 15 ni ó lóyún sínú, tí mẹ́fà ṣèṣì ṣẹ̀ṣẹ̀ bímọ láàrin àwọn màálù náà. Wọ́n pé láti ìgbà yìí wá táwọn ti ń gbé ní agbègbè náà ní àwọn tí ń gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú àwọn ará ìlú ọ̀hún. Wọ́n pé ohun tí àwọn ṣe gan ni àwọn ò mọ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti fi ẹjọ́ ọ̀hún náà gbé lọ sí ọ̀dọ̀ ọba tí tó wà ní agbègbè náà láti wá nǹkan ṣe sí i. Bákan náà sì rèé, àwọn wàhálà tó ń tún lọ́gbọ́lọ́gbọ́ ṣẹlẹ̀ ní olúùlú wa Àbújá ní ìgbà tí ilé alájà mẹ́ta kan ṣàdédé wó kalẹ̀. A gbọ́ wípé ilé alájà mẹ́ta kan tí eléyìí tí wọ́n kọ́ lọ́wọ́ ní agbègbè kan tí a mọ̀ sí Kubwa ní Àbújá, òun ló ti ṣàdédé wó kalẹ̀ ní èní. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé ní dédé àárọ̀ yìí òun ni wàhálà náà ṣẹlẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bẹ ní abẹ́ ilé náà. A gbọ́ wípé lọ́wọ́ kan náà, àwọn tí wọ́n ti gbìyànjú láti rí àwọn èèyàn kan mú tí wọ́n sì wá wọn jáde, ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rí ọ̀hún ni wọ́n ti ṣèṣe. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iye àwọn tó sì wà ní abẹ́ ilé ọ̀hún ni wọ́n jẹ́ òṣìṣẹ́ lóye tó ń ṣiṣẹ́ ní inú ibẹ̀ láti rí pé wọ́n kọ́ ilé ọ̀hún parí, tó sì jẹ́ wípé wọn kò mọ iye tí wọ́n jẹ́ o. Lọ́wọ́ kan náà, ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé àwọn tí wọ́n ṣèṣe ọ̀hún ni wọ́n ti gbé re ilé ìwòsàn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń bẹ ní abẹ́ ilé náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ èyí tí ó wà ní orílẹ̀-èdè United States of America ti sọ wípé ọjọ́ tí àwọn mú wípé àwọn yóò dá ẹjọ́ Hushpuppi gan sì dúró síbẹ̀ o. Ìròyìn ọ̀hún ni ó ṣe àfihàn wípé ilé ẹjọ́ kan léyìí tó wà ní United States of America ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé ọjọ́ tí àwọn mú, ìyẹn ọjọ́ 21, ìyẹn oṣù tó ń bọ̀ yìí nínú ọdún yìí gan tí àwọn mú pé àwọn yóò dá ẹjọ́ Hushpuppi, ìyẹn Ramon Abbas, lórí ẹ̀sùn wípé ó mú owó kan tó sì gbà á ní ọ̀nà àìtọ́, ní pé àwọn yóò dá ẹjọ́ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé ẹjọ́ náà, ìyẹn Tom Mozek, wọn ló fi ọ̀rọ̀ náà léde ní èní wípé Hushpuppi ọ̀hún ní ilé ẹjọ́ ọ̀hún yóò ṣe ìdájọ́ rẹ̀ lórí owó tùlùtùlù kan léyìí tó tó 1.1 million naira, million dollars, ìyẹn owó kan léyìí tẹ́ pé ó gbà lọ́nà àìtọ́ tó sì ṣe gbájú ẹ̀ fún àwọn kan. Wọ́n pé láti oṣù kejì ọdún tó kọjá ní àwọn tí ń gbé ìgbẹ́jọ́ ọ̀hún tí di àkókò tí a wà yìí o. Wọ́n pé lọ́wọ́ báyìí kọ́, àwọn yóò rí wípé àwọn ṣe ìdájọ́ fún Hushpuppi ọ̀hún ní kò ju ọmọ ọdún kan ó dín ní 40 lọ ní ọjọ́ orí, sì jẹ́ wípé wọ́n ti gbé lọ sí orílẹ̀-èdè Los Angeles báyìí ní orílẹ̀-èdè USA láti rí pé ó jẹ́ ẹjọ́ pé ó kó owó léyìí tí kò kí ń ṣe tirẹ̀. Bákan náà, ilé ẹjọ́ ọ̀hún ti kọ̀ láti sọ̀rọ̀ lórí ti Kyari. Nínú ìròyìn aré ìdárayá, àjọ NFF ti fi ìgbà àti àkókò lẹ́yìn tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò NFF míì léde. Àjọ NFF ọ̀hún nínú pẹ̀lú ikọ̀ láti àrí ikọ̀ kan tí a mọ̀ sí Electoral Committee èyí tó wà nínú àjọ NFF náà ni wọ́n ti sọ wípé tó bá ti di 30 ọjọ́ oṣù tó ń bọ̀ yìí gan ni àwọn yóò rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò láti yan àwọn adarí míì sínú àjọ NFF ọ̀hún yóò wáyé o. Ìròyìn ṣe àfihàn wípé ìlú ní ìpínlẹ̀ Benin gan ni ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọ̀hún yóò ti wáyé. Ìròyìn ọ̀hún ni wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tí ó bá jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún ni yóò gbàgbára lọ́wọ́ ẹni tí ń ṣe Amaju Pinnick náà. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé àwọn tó jẹ́ ọmọ òye tí wọ́n bá fẹ́ gba fọ́ọ̀mù ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù láti ọjọ́ 29 oṣù tí a wà yìí. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú pé tí ó bá máa fi di 30 ọjọ́, ìyẹn oṣù tó ń bọ̀, ni wọn yóò ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò, tí wọn yóò sì sọ ẹni tí ó wọlé gan lónìsàn gẹ́gẹ́ bí ààrẹ tuntun àti àwọn ọmọ ẹgbẹ́ tuntun. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti lọ lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, Ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà agbọ́dọ̀ máa láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tó mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Anambra ti pé àwọn kò ní wúrà kankan ní ìpínlẹ̀ náà o. Bákan náà, àmú wá fún yín wípé agbẹjọ́rò àgbà nìyẹn Fẹ́mi Fálànà ó sọ wípé òun yóò rí ilé ẹjọ́ lórí ìgbẹ́jọ́ kan èyí tó gbé kalẹ̀. Bákan náà sì rí àtúmọ̀ wá fún yín wípé ẹnìkan tí a mọ̀ sí Primate Ayọ̀délé ti pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo kó gbogbo lọ sókè sí i. Bẹ́ẹ̀ nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ lẹ́yìn tó wà ní United States of America ti pé ọjọ́ tí àwọn mú pé àwọn yóò dá ẹjọ́ Hushpuppi gan ni àwọn yóò dá. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé àjọ NFF ti fi ọjọ́ léyìí tí wọ́n yóò yan àwọn olóyè míì síta hàn òde. Oníjùbà lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Títí gbà míì tá a ti máa fi tòun tàyà pàdé, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.